Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo.
We praise it our God.
Ọba tó tún pa wá mọ́ títí di òní.
He who has kept us up to this hour.
Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
He who has not given us the judgment of the enemy.
Kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed further, let's praise the King of Kings.
Ọlọ́run tó fàánú dá wa sí dòní.
He who has kept us by his mercy.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ̀gá bàbá o. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ̀gá bàbá o. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa
àwọn Olúwa,
torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ìwọ lọ́pẹ́ yẹ tó ṣe o, Mèsáyà. Ìwọ
Ìwọ
lọ́pẹ́ yẹ tó ṣe o, Mèsáyà. Ìwọ lọ́pẹ́ máa yẹ tó ṣe o, Mèsáyà. Ìwọ o.
Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Olórí ayé ẹ ṣé. Aránibániṣe ẹ ṣé. Kábíyèsí o.
Ẹ ṣé o.
Ọba mímọ́ ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Olórí ayé ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Lórí ayé wa ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Lórí iṣẹ́ wa ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Lórí ọbí wa ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Àṣe kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Gbàyè gbá ògo Jésù Olúwa wa. Wá gbàyè gbá ògo Jésù Olúwa wa.
Báyìí bá ògo Jésù Olúwa wa.
Gbàyè gbá ògo Jésù Olúwa wa.
Báyìí bá ògo Jésù Olúwa wa.
Àgbáyé gbá ògo Jésù Olúwa wa.
Báyìí bá ògo Jésù Olúwa wa.
Gbàyè gbá ògo Jésù Olúwa wa. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanks be acceptable.
Lónìí, à ń gbàdúrà látinú ìwé Sámúẹ́lì kejì,
Today, we are praying for the book of Second Samuel,
orí 23, láti ẹsẹ̀ 15 tó fi dé ẹsẹ̀ 17.
chapter 23, starting from verse 15 to verse 17.
Ó kà báyìí pé
That reads thus.
Dáfídì sì pòǹgbẹ,
And David longed
ó sì wí báyìí pé, ta ni yóò fún mi mu nínú omi kànga
and said that, who will give me from the water of well
tí ń bẹ ní Bẹ́tílẹ́hẹ́mù, èyí tí ó wà ní ìhà ẹnu bodè?
of Bethlehem, which is by the gate?
Àwọn ọkùnrin alágbára mẹ́ta sì la ogun àwọn Fílístìnì lọ.
And three mighty men brake through the host of Philistines
Wọ́n sì fa omi láti inú kànga Bẹ́tílẹ́mù wá,
and drew out water from the well of Bethlehem
èyí tí ó wà ní ìhà ẹnu bodè.
that was by the gate,
Wọ́n sì mú tọ̀ Dáfídì wá.
and took it to David.
Òun kò sì fẹ́ mu nínú rẹ̀.
And he could not drink them from it.
Ṣùgbọ́n ó tú sílẹ̀ fún Olúwa.
But he poured out unto the Lord.
Òun sì wí pé, kí a má rí Olúwa, tí èmi ó fi ṣe èyí?
And he said, "Be it far for me, O Lord, that I should do this.
Ṣé èyí lé ẹ̀jẹ̀ àwọn ọkùnrin tí ó ti lọ tí àwọn ti ẹ̀mí wọn lé ọwọ́?
Is this not the blood of the men who have put unto their life?"
Nítorí náà, òun kò sì fẹ́ mú.
Therefore, he could not drink it.
Nǹkan wọ̀nyí lé àwọn ọkùnrin alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe.
These things were these three mighty men did.
Àkọlé àdúrà wa lónìí, òun ni mo pè ní Olúwa fi ènìyàn rere yí mi ká.
The title of our prayer today is what I've titled, Lord, surround me with good people.
Olúwa fi ènìyàn rere yí mi ká.
Lord, surround me with good people.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ń sọ fún wa nípa àwọn ènìyàn rere
The word of the Lord we just read, it was telling about good people whom God surrounded with David.
tí Ọlọ́run fi yí Dáfídì ká. Àwọn àṣeyọrí tí Dáfídì ní nínú ayé,
Most success David had on earth,
ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sopọ̀ mọ́ àwọn ènìyàn tó bá pàdé láyé.
many of it is connected with the people he met in the world.
Ó bá àwọn ènìyàn rere pàdé.
He met with good people.
Àwọn tí wọ́n lè fi ẹ̀mí wọn sílẹ̀.
Those who can lay down their life.
Bíbélì sọ pé òǹgbẹ gbẹ Dáfídì.
The Bible says David longed.
Ó dẹ̀ sọ pé omi tó ń fẹ́ mú o, omi kànga Bẹ́tílẹ́mù ni.
And he said, "The water I want to drink is the water from the well of Bethlehem."
Lójú kan náà, àwọn ọkùnrin mẹ́ta dẹ̀ dìde.
At that spot, three mighty men arose.
Ogun dẹ̀ ń lọ níbi tí wọ́n máa gbà kọjá.
And they were war where they want to pass through.
Kànga Bẹ́tílẹ́mù yẹn, kí wọ́n tó débẹ̀, wọ́n máa la ogun Fílístínì lọ.
Before they could get to that well, they have to pass through the host of Philistines.
Wọ́n dẹ̀ la, wọ́n fi ẹ̀mí wọn la ogun yẹn kọjá.
They laid down their life to pass through that host.
Wọ́n dẹ̀ lọ gbé omi yẹn wá fún Dáfídì.
And they went to bring the water for David.
Nígbà tó rí tí wọ́n ṣe yìí, ó lóun ò ní mú omi yìí, àfi kóun dà sílẹ̀ kóun fi rúbọ fún Ọlọ́run.
When he saw what they have done, he said, "I will not drink from this. I have to sacrifice to God."
Àwọn ènìyàn rere nìyẹn.
Good people.
Àwọn tí wọ́n máa lo gbogbo ohun tí wọ́n ní lórí ọ̀rọ̀ ayé ènìyàn.
Those are people that will use their capacity on your case.
Àwọn ènìyàn rere tí mò ń sọ yìí, tó o bá bá wọn pàdé nínú ìrìn àjò ayé rẹ, ìrìn àjò rẹ dé ilẹ̀ ìlérí ó máa yá kíákíá.
Those are the good people I'm talking about. If you come to meet with them in your journey of life, your journey in life will be so easy.
Tọ́lọ́run bá fi èèyàn rere yí ayé rẹ ká, ìrìn àjò ayé rẹ kò ní ní ìdààmú nínú.
If God surrounds you with good people, your journey in life will not meet with trouble.
Tọ́lọ́run bá fi àwọn èèyàn rere yí ayé rẹ ká,
If God surrounds you with good people,
iye tó yẹ kó o fi ọdún kan ṣe,
what you ought to spend with a year,
ǹjọ́ jábọ̀ kó o lè fi oṣù kan ṣe.
you can do within a month.
Níbi tí èèyàn wà lónìí, ó ń sọ nípa àwọn èèyàn tó ti bá pàdé.
Where one is today, it talks about who you've met with, whether they are successful, whether they are failure.
Bóyá ó láṣeyọrí ni o, bóyá ó ní ìjákulẹ̀ ni o, ó ń sọ nípa àwọn èèyàn tó ti bá pàdé.
It talks about people you have met with.
Námánì pàdé ọmọbìnrin kan lójú ogun.
Naaman met a lady in the war, a little boy,
Ọmọ kékeré ni. Wọ́n dẹ̀ mú ọmọ yẹn wá látọjú ogun wá sílé.
and they brought him from warfare to home.
Ó ń bá Námánì àtìyàwó rẹ̀ gbé.
He was staying with Naaman and his wife.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọmọbìnrin yìí, bíbá pàdé Námánì tí Námánì bá pàdé,
But that day, this lady, because he had met with Naaman,
Ọlọ́run wá fẹ́ mú un ṣẹ.
and God wants to bring it to pass.
Ọmọ yìí lọ bá ìyàwó Námánì.
This one went to Naaman's wife.
Torí Bíbélì sọ pé Námánì olórí ogun Síríà ni.
The Bible said Naaman was the head of battle of Syria, but he was But
Ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ṣùgbọ́n ọmọbìnrin ló wá pe ìyàwó Námánì.
it was this lady that called Naaman's wife.
Ó ní Olúwa mi ò bá wà lọ́dọ̀ wòlíì kan.
If the Lord had been in the house of a prophet, this prophet will heal him.
Wòlíì yà wò sàn. A má fa ọ̀rọ̀ gùn.
No, not really.
Ọmọ yẹn ló ṣokùnfà bí Námánì ṣe rí ìwòsàn rẹ̀ gbà.
It was this poor lady that brought about Naaman freedom from that sickness.
Àwọn èèyàn tó ń bá pàdé, ó máa jẹ́ kí àṣeyọrí wà nínú ayé rẹ tàbí kí ìjákulẹ̀ wà.
The people you met with bring about success or failure in your life.
Bíbélì sọ pé ènìyàn méjì sàn ju ẹnìkan lọ.
The Bible says two are better than one.
Tí o bá ń bá èèyàn kan pàdé, tó bá jẹ́ èèyàn rere, ire ayé ẹ̀yẹn á tètè tẹ̀ ọ́ lọ́wọ́.
If you meet with one, if it is good, your goodness will meet you on time.
Àwọn tó fẹ́ dáwọ́lé wàá rí èèyàn bá ọ gbìmọ̀.
That which you want to do, you see people to assist you.
Èèyàn rere tí mò ń sọ nípa rẹ̀ kì í ṣe pé bóyá kó fún ọ lówó.
The good people are talking about not about people to give you money.
Ó lè jẹ́ ìmọ̀ràn ló máa fún ọ.
They might just counsel you.
Ó lè jẹ́ ọ̀rọ̀ ló máa sọ fún ọ.
They might just give you words.
Ó lè jẹ́ òun ló máa introduce ẹ sọ́dọ̀ èèyàn.
It might be the one to introduce to someone.
Pé ẹ lọ síbi báyìí.
Go to so so place.
Ẹ lọ síbi báyìí.
Go to so so place.
Tó bá dẹ̀ lọ, wàá rí ìyanu pọ̀ ńbẹ̀.
And if you go, you come with goodness.
Láwọn àkókò ìgbà míì, Ọlọ́run bá fi èèyàn rere yí ọ ká, àwọn tí wọn ò rí ní rere nípa ayé rẹ, àwọn Ohun tí Ọlọ́run dá mọ́ ọ gẹ́gẹ́ bí ògo.
And sometimes, if the Lord surround with good people, what you don't see good about your life
What the Lord has created within you as glory.
Àwọn potential tó wà nínú rẹ tí wọn ò rí.
Those good benefits in you that you don't see.
Àwọn ènìyàn rere yìí á máa gbé jáde.
Those good people will bring it forth for you.
Lágbájá ò lè ṣe nǹkan báyìí.
Say, you can do this.
Lágbájá ò lè ṣe nǹkan báyìí.
You can do this.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ nírìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ó máa bá wọn pàdé.
Those such people in your journey this week, you shall meet them.
Mo ní o máa bá wọn pàdé.
You shall meet with them.
Àwọn ènìyàn rere tí mò ń sọ yìí, wọ́n jẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
The good people I'm talking about, they are helper of your destiny.
Wọ́n máa ràn ọ́ lọ́wọ́ débi gíga.
They will help you to a high place.
Nígbà míì ó lè má jówó nìkan.
Many sometimes might not be money.
Kí wọ́n kàn gbà ọ́ nímọ̀ràn.
They might just counsel you.
Kí wọ́n gbàdúrà fún ọ.
They might just pray for you.
Kí wọ́n fọ̀nà hàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
They might just show you the way. And so on.
Ìrìn àjò rẹ ó nílò àwọn ènìyàn rere.
Your journey, you need good people.
Tẹ́lómi bá wo ogun tó ń là kọjá, á nítorí pé òun ò léèyàn ni.
If many should see what they are passing through, it is because he does not have good people around him.
Ẹni bá ti léèyàn, Ọlọ́run a máa rányàn síyàn.
If you have good people around you, God will send one to one.
Àdúrà tí mo ń gbà fún ọ ni pé nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, Ọlọ́run á rán èèyàn rere sí ọ.
The prayer I'm praying for you is that in your journey this week, God will send good people to you.
Ṣàmì dáadáa, Ọlọ́run á rán èèyàn rere sí ọ.
God will send good people to you.
Ibi gíga tí Dáfídì dé láyé, ó ní ṣe pẹ̀lú àwọn ènìyàn rere tọ́lọ́run fi yí ká.
The high place David meet on earth is with the good people God surround him with.
Tí Ọlọ́run bá fi ènìyàn rere yí ọ ká, ìrìn àjò ayé rẹ̀ á rọrùn.
If God surround you with good people, your journey life will be easy.
Àti dáwọ́lé nǹkan rere kò ní nira fún ọ.
To do good will be easy.
Tí Ọlọ́run bá fi ènìyàn rere yí ọ ká, àwọn nǹkan rere tí wọ́n ò rí, àwọn ènìyàn ìyá rí wọ́n á sì sọ fún ọ.
If God surround you with good people, or good thing you don't see, these people will see it and tell you.
Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I am praying for you in the name of the Lord.
Ènìyàn rere tọ́lọ́run yàn sí ọ.
Good people the Lord has sent to you that you will not come to me in the name of the Lord.
Láì sí ìbára yín pàdé lórúkọ Olúwa lọ́sẹ̀ yìí, ẹ máa bára yín pàdé.
This week, you shall meet yourself.
Ẹ já lọ gbàdúrà torí àkókò wa.
Let's pray because of our time.
Ọlọ́run tó ṣe é tó gbé àwọn èèyàn rere yí Dáfídì ká, ó lè ṣe é fún ọ náà.
God who has surrounded David with good people can do such to you.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Pray, my Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ yóò gbé àwọn èèyàn rere dìde fún mi láti òní.
Lord, I thank you. And you will surround me with good people from today.
Óyá óyá óyá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé láti òní lọ, Olúwa yóò gbé èèyàn rere dìde fún mi. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó gbé èèyàn rere dìde fún mi.
And you surround me with good people.
Olúwa gbọpẹ́ mi.
Lord, accept my Lord, accept my praise.
Olúwa gba ìyìn mi. Olúwa gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus alone.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ẹ sọ pé bàbá mi o.
Say, my Father, every sin that I have committed, that will not cause my prayer to be answered.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo dáwọ́lé tí ò ní jẹ́ kí àdúrà mi ó ṣe ìtẹ́wọ́gbà. Àánú Olúwa parẹ́.
Mercy of the Lord Prayer.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo dáwọ́lé tí ò ní jẹ́ kí àdúrà mi ó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa dáríjì mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus alone.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, láti òní lọ, nínú ìrìn àjò ayé mi, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Olúwa gbé èèyàn rere dìde fún mi.
Lord, from today, in my journey in life, morning, afternoon, night, surround me with good people.
Fi àwọn èèyàn rere yí ayé mi ká.
Surround me with good people.
Óyá óyá óyá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa, lé ìrìn àjò ayé mi láti òní lọ. Láàárọ̀, lọ́sàn-án, àti ní alẹ́, ní ìgbà gbogbo.
Morning, afternoon, at all times.
Fi ènìyàn rere yí mi ká. Olúwa, fi ènìyàn rere yí ayé mi ká. Fi ènìyàn rere yí ayé mi ká. Fi ènìyàn rere yí ayé mi ká. Ọlọ́run, fi ènìyàn rere yí ayé mi ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Jò jẹ́ mọ̀ pé Jonathan ló yẹ kó jọba,
You know that Jonathan ought to be king.
kì í ṣe Dáfídì rárá.
It's not David.
Ṣùgbọ́n Dáfídì bá Jonathan pàdé.
But David met with Jonathan.
Wọ́n di ọ̀rẹ́ ìmùlẹ̀.
They become covenant friends.
Ní ìgbà mẹ́ta tí bàbá Jonathan fẹ́ pa Dáfídì,
Three times Jonathan attempt to kill David.
Jonathan nìkan ló lọ sọ fún Dáfídì.
It was Jonathan that went to tell David.
Èèyàn rere a máa yọ̀yọ̀ kúrò nínú ọ̀fìn ayé.
Good people will take you away from the danger of life.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ènìyàn rere tí ó fi ọ̀nà hàn mí dókè.
Good people that will lift me away to the top.
Ọlọ́run gbé wọn dìde fún mi.
Lord, have seen them for me.
Bí a pàdé ara wa.
Let meet ourselves.
Ó yẹ gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ènìyàn rere tí Tí ó fi ọ̀nà hàn mí dókè. Olúwa gbé pàdé mi. Yá pàdé ara wa. Gbé pàdé mi, gbé pàdé rẹ̀. Gbé pàdé mi, gbé pàdé rẹ̀. Olúwa gbé mi pàdé rẹ̀. Ọlọ́run gbé mi pàdé rẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ǹjẹ́ mọ̀ pé ńgbà míì tí èèyàn bá ń wáṣẹ́,
Do you know many times when you're looking for job,
ẹnìkan ló kàn máa fún ní information wọ́n máa ń wá èèyàn bí báyìí.
someone will just give you information. They are searching for people here.
Tàbí kó sọ pé ó yá lọ drop CV ẹ̀ bí báyìí.
Go and drop your CV somewhere.
Tàbí kó ní mo mú ẹnìkan lọ bá wọn sọ̀rọ̀.
Say, I know someone, go and talk to the person.
Tó bá dẹ̀ lọ síbẹ̀, á dẹ̀ rí iṣẹ́ yẹn.
Once you go there and you find the job, that job might change your story.
Iṣẹ́ yẹn dẹ̀ lè yí ayé ẹ̀ padà. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, ènìyàn rere tí yóò fi ọ̀nà hàn mí dókè.
Say, my Father, good people that will lead me to the top.
Olúwa gbé ìpàdé mi.
Lord, let me meet them.
Gbé mi pàdé rẹ̀.
Let them meet me.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ènìyàn rere tí ó fi ọ̀nà hàn mí dókè. Tí ó fi dókè. Gbé ìpàdé mi. Gbé ìpàdé rẹ̀. Gbé ìpàdé mi. Gbé ìpàdé rẹ̀. Gbé ìpàdé mi. Gbé ìpàdé rẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
We repeat that prayer.
Ẹ pé Jésù yẹn kó pé mẹ́ta.
Call Jesus three times.
Olúwa bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, ènìyàn rere tí ó fi ọ̀nà hàn mí dókè.
Lord, as I go this week, this month and throughout this year, good people that will lead me to the top.
Olúwa gbé wa pàdé ara wa.
Lord, let's meet ourselves.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lọ́dún yìí àti lóṣù yìí, ènìyàn rere tí ó fi ọ̀nà mi dókè. Olúwa gbé ìpàdé mi, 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 gbé ìpàdé mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Nígbà tí Jónátánì àti Dáfídì pàdé,
When Jonathan and David met,
ayé Dáfídì yí padà sí rere.
David's life changed for good.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ènìyàn rere tí màá bá pàdé ní ìrìn àjò ayé mi.
that good people I will meet in my journey of life that will change my life for good.
Ayé mi á fi yí padà sí rere. Olúwa gbé wa pàdé ara.
Lord, let's meet ourselves.
Jẹ́ pàdé mi, jẹ́ pàdé rẹ̀.
Let them locate me and let me locate them.
Ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá o. Ènìyàn rere tí màá bá pàdé ní ìrìn àjò ayé mi. Tí ayé mi yóò fi padà sí rere. Olúwa gbé mi pàdé rẹ̀. Gbé mi pàdé rẹ̀. Gbé mi pàdé rẹ̀. Ènìyàn rere tí màá bá pàdé ní ìrìn àjò ayé mi. Táyé mi á fi yí padà sí rere. Olúwa, Olúwa gbé ìpàdé mi. Gbé mi pàdé rẹ̀. Gbé ìpàdé mi. Gbé ìpàdé rẹ̀. Wá wá Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus alone.
Ẹ sọ pé ènìyàn rere tí ayé mi nílò.
Say, good people my life need.
Tí ayé mi á fi ní ìtumọ̀ rere.
For my life to have good As I go this week, this month, and this year, Lord, let's meet Prayer.
Bí mo ti ń lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, Olúwa gbé ìpàdé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ènìyàn rere tí màá bá pàdé, ayé mi ó fi ní ìtumọ̀, ayé mi ó fi yí padà sí rere. Olúwa gbé ìpàdé mi. Nínú ọ̀sẹ̀ gbé ìpàdé mi. Nínú oṣù gbé ìpàdé mi. Nínú ọ̀sẹ̀ gbé ìpàdé mi. Nínú oṣù gbé ìpàdé mi. Nínú ọ̀sẹ̀ gbé ìpàdé mi. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus alone.
Ẹ gbàdúrà báyìí pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Àyànmọ́ mi ń sunkún ènìyàn rere.
my destiny cry for good
Ènìyàn rere tí ó fà mí lọ́wọ́ dé ilẹ̀ lérí mi.
Destiny that will lead me to my promised land.
Ọlọ́run gbé wa pàdé ara.
Lord, let's meet ourselves.
Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀, lóṣù yìí, àti lọ́dún yìí, ènìyàn rere tí ó fà mí lọ́wọ́ dé ilẹ̀ lérí mi.
As I go this week, this month, and this year, good people that will lead me to my promised land.
Àyànmọ́ mi ń sunkún rẹ̀.
My destiny cry for good people.
Olúwa gbé ìpàdé mi.
Lord, let's come to Prayer.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, àyànmọ́ mi ní ènìyàn rere tí ó fà mí lọ́wọ́ lọ sí ilẹ̀ ìlérí mi. Olúwa gbé ìpàdé mi, gbé ìpàdé mi, gbé ìpàdé mi. Já pàdé ara, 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 já pàdé ara. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus alone.
Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ẹ̀yin áńgẹ́lì Olúwa o. Ẹ lọ sọ̀rọ̀ mi létí ènìyàn rere.
Angels of the Lord. Go and announce me to good people.
Ẹ lọ sọ̀rọ̀ mi létí ènìyàn rere.
Go announce me to good people.
Tí yóò ràn mí lọ́wọ́ dé ibi tí ire mi wà.
I will lead me to my progress.
Kẹ́ni náà ó sì pàdé mi.
And let the person come
Óyá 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀yin áńgẹ́lì Olúwa. Ẹ dìde ẹ lọ sọ̀rọ̀ mi létí ènìyàn rere. Tí yóò ràn mí lọ́wọ́ dé ibi tí ire mi wà. Ẹ lọ sọ̀rọ̀ mi. Ẹ lọ sọ̀rọ̀ mi.
Go announce me.
Ẹ lọ sọ̀rọ̀ mi létí rẹ̀. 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 Ènìyàn rere tí yóò ràn mí lọ́wọ́ débi tí ire mi wà. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run. Ẹ lọ sọ̀rọ̀ mi létí rẹ̀. Ẹ lọ sọ̀rọ̀ mi létí rẹ̀. Ẹ lọ sọ̀rọ̀ mi létí rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Mo pàṣẹ, mo kéde rẹ̀ sínú ayé rẹ̀.
I decree and announce your life.
Mo rán àwọn áńgẹ́lì Olúwa níṣẹ́.
I send the angels of the Lord As you go this week, as you go this month, and throughout this year, I want angels to announce you.
Bí o ti ń lọ lọ́sẹ̀ yìí, bí o ti ń lọ lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, mo fẹ́ kí àwọn áńgẹ́lì Olúwa sọ̀rọ̀ rẹ̀ létí àwọn olóore rẹ̀, olóore àti ènìyàn rere tó máa fà ọ́ lọ́wọ́ dé ibi tí ire rẹ wà.
Call your good people. Good people and good people. That will lead you to your promised land.
Àwọn áńgẹ́lì Ọlọ́run lórúkọ Jésù, mo sì rí àmì mẹ́ta ṣe, wá sọ̀rọ̀ rẹ létí wọn.
Angels of the Lord. In the name of Jesus. As you say three amen. They will announce
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, ènìyàn rere tí yóò gbọ́n omijé nù kúrò lójú mi.
Say, my Father, good people. I will wipe my tears.
Ọlọ́run jẹ́ n pàdé rẹ̀ lọ́sẹ̀ yìí, jẹ́ n pàdé rẹ̀ lóṣù yìí, jẹ́ n pàdé rẹ̀ lọ́dún yìí.
Lord, let me meet them this Let me meet them this month. Let me meet them this Prayer.
Ó yá ó yá ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ènìyàn rere tí ó gbọ́n omijé nù kúrò lójú mi. Ènìyàn rere tí ó gbọ́n omijé nù kúrò.
Good I will wipe my tears.
Ènìyàn rere tó máa nu omijé mi nù.
Wipe my tears.
Bí mo ti lọ lọ́sẹ̀ yìí, bí mo ti lọ lóṣù yìí, Olúwa jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀.
As I go this week, as I go this month, Lord, let me meet them. Lord, let me meet them. Let me meet them. Let me meet them. Let me meet them.
Ènìyàn rere tí yóò nu omijé mi nù.
Good people. I will wipe my tears.
Olúwa jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀, jẹ́ n pàdé rẹ̀.
Let me meet them. Let me meet them. Let me meet them. Let me meet them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Orí obìnrin yẹn, ọmọ kan ṣoṣo tó bí.
That lady give birth a particular time.
Opó ni obìnrin yẹn, ọmọ yẹn dẹ̀ tó kú kú òjijì.
And that child died suddenly.
Àwọn tí ń bá ní sọkún bá sọkún.
People that weep, weep alongside with him.
Bẹ́ẹ̀ ni wọ́n pàdé Jésù.
And they met with Jesus.
Jésù fọwọ́ tọ́ pósí.
And Jesus touched the coffin.
Ọmọ dẹ̀ dìde.
And the guy waked.
Ó dẹ̀ nu omijé rẹ̀ nù kúrò.
And he wiped the tears away.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus.
Bàbá mi ò, nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù àti lọ́dún yìí, ènìyàn rere tí yóò nu omijé nù kúrò lójú mi.
My Father. My journey this week. This month and this year. Good people. And wipe my tears away.
Olúwa gbé ìpàdé mi.
Lord, let me connect them.
Fìtara gbàdúrà yìí o.
Prayer with Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, ènìyàn rere
My Father. I will wipe my tears.
kúrò lójú mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí. Máa Ọlọ́run gbé ìpàdé rẹ̀, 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 gbé ìpàdé rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Ẹ̀jẹ̀ gbà á báyìí, ẹ pé Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Let's call Jesus three times.
Wà ní bàbá mi ò, ènìyàn rere tí yóò fi àánú dá sọ̀rọ̀ mi.
Say, my Father. Good people that will intervene by your
Tọ́rọ̀ mi yóò sì fi níyànjú.
That my case will be settled.
Ọlọ́run já pàdé ara wa.
Lord, let's connect Prayer.
Ó yá ó yá ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, ènìyàn rere Tí àánú bá sọ̀rọ̀ ayé mi, tí ọ̀rọ̀ mi yóò di ìyọjú. Ọlọ́run gbé mi pàdé rẹ̀. Ẹ gbàdúrà dáadáa. Ẹ gbà dáadáa. Ẹ gbàdúrà. Jẹ́ pàdé rẹ̀.
Lord, let me meet them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wàá múra àwọn àdúrà tó kù yìí.
Prepare to pray this.
Wàá porúkọ Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi.
Say, my Father, take my destiny among ordinary men.
Ẹ fa àyànmọ́ mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ó yá ó yá ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò. Olúwa mi ẹ fa àyànmọ́ mi yọ láàrin àwọn ènìyàn lásán.
Ordinary men.
Ẹ fa àyànmọ́ mi yọ láàrin àwọn ènìyàn Ẹ fàyọ, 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 ẹ fàyọ.
Take my destiny among ordinary men.
Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Fún àdúrà yẹn gbà wá ní bàbá mi o.
Jesus our Lord. Say, my Father,
Ẹ fa ayé mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán.
take my life from ordinary men.
Óyá óyá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa ẹ fa ayé mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ẹ fa ayé mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ẹ fàyọ, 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 ẹ fàyọ. Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, take away my job from ordinary men.
Ẹ fa iṣẹ́ mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Very well.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ fa iṣẹ́ ọwọ́ mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ẹ fa iṣẹ́ ìránṣẹ́ mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán.
Ordinary men.
Ẹ fa iṣẹ́ ìránṣẹ́ mi yọ kúrò láàrin àwọn ènìyàn lásán. Ẹ fàyọ, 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 ẹ fàyọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Àdúrà wa kù mẹ́ta pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, in my journey this week, this month and this year,
Nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, àwọn ènìyàn rere tí màá bá pàdé, tí màá gbàgbé òṣì, tí màá gbàgbé wàhálà, tí màá gbàgbé ìdààmú.
good people I will meet with, that I will forget poverty, I will forget trouble, that I will forget Let me meet Prayers.
Olúwa gbé mi pàdé wọn. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ní ìrìn àjò lọ́sẹ̀ yìí, àwọn ènìyàn rere tí màá bá pàdé, tí màá gbàgbé òṣì, tí màá gbàgbé ìdààmú, tí màá gbàgbé àìsí. Ọlọ́run gbé mi pàdé wọn, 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 gbé mi pàdé wọn.
Jésù Jesus our Lord.
Olúwa wa. Olórin yẹn ní fà mí yọ, fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ, fà mí yọ, fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ. Á fà mí yọ, fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ. Ó yá, fà mí yọ,
Fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ.
Ó ní fà mí yọ, fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ.
Fà mí yọ, fà mí jáde láàrin ènìyàn lásán, fà mí yọ.
Ó yá láàrin ènìyàn lásán, fà mí yọ.
Láàrin ènìyàn lásán, fà mí yọ.
Á láàrin ènìyàn lásán, fà mí yọ.
Láàrin ènìyàn lásán, fà mí yọ.
Á láàrin ènìyàn lásán, fà mí yọ.
Láàrin ènìyàn lásán, fà mí yọ.
Láàrin ènìyàn lásán, fà mí yọ. Ẹ porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, take my name away from the
Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé àwọn ènìyàn lásán. Ó yá ó yá ó yá gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ fa orúkọ mi yọ.
Take away my name of ordinary men.
Láàrin àwọn ènìyàn Ẹ fa orúkọ mi yọ kúrò láàárín àwọn ènìyàn lásán. Olúwa, nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, ẹ fa orúkọ mi yọ kúrò láàárín àwọn ènìyàn lásán. Ẹ fa orúkọ mi yọ kúrò láàárín àwọn ènìyàn lásán. Ẹ fà yọ, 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 ẹ fà yọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí kí ló gbàdúrà fún ọ.
Jesus. You praying again before I pray for you.
Wà pé Jésù yẹn pé mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi.
Say, my Father, my journey this week, this month and this year, take away my name from ordinary men.
Nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù àti lọ́dún yìí, ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé àwọn ènìyàn lásán. Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, in my journey this week,
Olúwa, nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ẹ fa orúkọ mi yọ láàárín àwọn ènìyàn lásán.
this year, Lord, take away my name from ordinary men.
Ẹ fa orúkọ mi yọ láàárín àwọn ènìyàn Ẹ fa orúkọ mi yọ kúrò láàárín àwọn ènìyàn lásán.
Lord, take away my name from ordinary men. Lord, take away my name from ordinary men. Lord, take away my name. Take away my name. Take away my name. Take away my name.
Ẹ fà yọ, ẹ fà yọ, ẹ fà yọ.
Take away my name. Take away my name.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Múra láti máa ṣe àmín ní orúkọ Jésù.
Prepare to say amen. In the name of Jesus.
Ṣàmín dáadáa ní orúkọ Jésù.
In the name of Jesus.
Nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, ènìyàn rere ò ní wọ́n ọ.
In your journey this week, this month and this year, good people will not find one around you.
Àdúrà yẹn ò yé ọ.
You don't understand?
Tó bá yé ọ, wàá ṣàmín dáadáa.
You understand? You say amen proper.
Mo ní nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, àti jálẹ̀ ayé rẹ, ènìyàn rere ò ní wọ́n ọ.
I say your journey this week, this month, this year, throughout your life, good people will not find one around you.
Ọlọ́run yóò fi ènìyàn rere yí ayé rẹ ká.
The Lord will surround you with good people.
Àwọn ènìyàn rere tó máa bá pàdé tí ayé rẹ yóò yí padà sí rere.
Good people you come to meet with. And your life will change for good.
Èèyàn rere tó máa bá pàdé tá a fà ọ́ dé ilẹ̀ ìlérí rẹ.
Good people you meet with. That will take you to your promised land.
Èèyàn rere tó máa bá pàdé tá a fà ọ́ lé olóore lọ́wọ́.
Good people that you meet with. That will take you before your helper.
Àwọn tí ó fọ̀nà hàn dé òkè.
That will lead you to the top.
Bó ti rí àmín mẹ́ta ṣe lọ́sẹ̀ yìí, lóṣù ìjálẹ̀ ọdún yìí, ó yá, lọ pàdé wọn.
If you say three amen, this this time this year. Go and meet them.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo súre fún ọ bí o ti ń lọ lọ́sẹ̀ yìí.
I pray for you to go this week.
Àwọn ènìyàn rere, ó máa bá wọn pàdé.
Good people, you meet with them.
Ṣàmín dáadáa, ó máa bá wọn pàdé.
Meet with them.
Wọ́n á ràn ẹ́ lọ́wọ́.
Help you.
Wọ́n á fà ẹ́ dókè. Wọ́n á fọ̀nà hàn. Wọ́n á ṣàánú rẹ. Bó ṣe máa rí nìyẹn.
So shall it be.
Kò dẹ̀ ní yí padà. Gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, jẹ́ ká fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn wa.
Let's send this prayer to our relatives for help in prayer.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sí orí nọ́mbà yìí tàbí kẹ́ fi WhatsApp message ṣọwọ́ 080 238 126 85.
You can call on this number or you can send WhatsApp message 080 238 126 85.
Tẹ́ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sí orí YouTube kẹ́ ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè tàbí kẹ́ ṣàwárí Wákàtí Ìtúsílẹ̀.
You want to enjoy series of our prayer? You can go to the YouTube, search Pastor Tunde Bamigboye or search Wakati Ìtúsílẹ̀.
Ẹ máa rí ogunlọ́gọ̀ àwọn àdúrà wa níbẹ̀.
You meet series of our prayer there.
Bákan náà ni tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Prayer Team lórí Facebook, àti ní bí àwọn ọmọ ẹgbẹ́ over 8,000.
If you want to join the Yoruba Prayer Team on our Facebook, we have up to 8,000 members.
Ìwọ náà lè darapọ̀ mọ́ wa lórí Facebook ní Yorùbá Prayer Team.
You can also join us on our Facebook on Yoruba Prayer Team.
Kó fi orúkọ rẹ ṣọwọ́ láti lè máa gba àwọn àdúrà ojoojúmọ́ wa.
Send forth your name for you to enjoy our daily prayer.
Mo ń gbọ́ Ọlọ́run gbọ́ pé lára àwọn ẹ̀rí tó máa jẹ́ kóṣù tó parí, òun náà ni pé o ti pàdé ènìyàn rere.
I trust God that among your testimony before this book comes to end is that you have met with good people.
Ṣàmín dáadáa pé o ti pàdé ènìyàn rere.
That you have met with good people.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So shall it be.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to God.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jesus our Lord.